Ṣe bí n kò lẹ́nìyàn, wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, mo wẹ̀yìn fírí, mo ra lẹ́jọ́ rẹpẹtẹ.
Wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, wọ́n ṣe bí n kò lẹ́nìyàn, mo wẹ̀yìn fírí.
Mo kí gbogbo ẹ̀yin ẹbí aláyọ̀ nílé pé ẹ kú lé o ní tilé tàjò, pé àjíǹde ara máa jẹ́ bẹ́ẹ̀, ìdílé aláyọ̀ wa ò ní bàjẹ́. Gbogbo ohun tá a máa ń fẹ́ níre lọ́lọ́run máa ṣe fún wa. Orúkọ tèmi ni Lady Evangelist Fọlákẹ́ Aláyọ̀, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Aláyọ̀ One. Ọmọ bíbí ìlú Òtù ni mí ní Ọ̀yọ́ State. Mo bẹ̀rẹ̀ gbé ayé mi, ká tẹ̀ sọ pé Niger State làwọn òbí mi bí mi sí, Bídà. So ìgbà tí mo pé ọmọ ọdún 2, wọ́n gbé mi kúrò ńbẹ̀. Mo lọ gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n dádì mi ní Ọ̀jẹ̀ Òwòdé. So mo bẹ̀rẹ̀ school ní ọmọ ọdún 5 nígbà yẹn, tí ọwọ́ ò bá tí tẹ́tí báyìí, a lè wọ school. So mo ṣáà wọ school alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ọ̀jẹ̀ Òwòdé. So mo dúpẹ́ fún Ọlọ́run, nígbà tí mo wà ní school, mo ti lérò pé ẹ̀bùn orin yìí ó ti ń jẹ jáde, but èmi ò tí ì mọ ara mi nígbà yẹn, torí pé tá a bá fẹ́ ṣe ending of year party, mo máa ń wà nínú àwọn tó máa sọ pé ó yá o, ẹ wá lead àwọn tó máa kọrin culture. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nígbà tí Ọlọ́run mú tí mo fẹ́, tí Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ̀bùn yẹn jẹ jáde dáadáa, ni pé ní ọdọọdún yẹn, èmi máa ń gbé chorus ni, lady kan ló máa ń gbé, Kẹ́hìndé ló máa ń gbé lead nígbà yẹn, torí nígbà táwa wà ní school gbà yẹn, tó bá gbé first, tó bá ní ohun orin, òun náà máa fi jẹ́ kó ṣe lead. Ẹ̀ tó bá gbé second nígbà yẹn, tèmi dẹ̀ wà ní primary school, fourth ni mo máa ń gbé títí tí mo fi parí primary school nígbà yẹn. So wọ́n rí i pé mo lóhùn bíi tiẹ̀ náà, torí pé òun máa ń gbé first yẹn, òun máa ń lead. But níjọ́ tí Ọlọ́run dé, tí mo rí i pé Ọlọ́run dé sínú ayé mi, ni pé à ń ṣe practice lọ, practice la máa ń pè nígbà yẹn. So bí ìyá lady yẹn ṣe kú nígbà yẹn nìyẹn. So ó ṣáà dúró sílé. Àwọn tíṣà tó ń lead wa nígbà yẹn sọ pé, "Ah, wà wọ́n tó ń gbé chorus tí ẹ̀ wá gbé lead, ká tiẹ̀ rí i pé bóyá àwọn náà tiẹ̀ lè ṣe, bóyá nǹkan tó lè ṣe ni." A ṣáà ṣe rí, a ṣe practice yẹn nígbà yẹn. But níjọ́ tó wá dijọ́ tí a fẹ́ ṣe eré gangan, a fẹ́ ṣe culture yẹn gangan, mo ṣáà rí wípé mo ṣe ń kọrin, àwọn òbí, àwọn parent, wọ́n ṣáà ń wò pé, "Ah, ṣé pọ̀mọ̀ yìí gan lóhùn ju Kẹ́hìndé táwọn kan ń gbà fún lọ?"
Ìsọdọ̀tun ńlá látòkè wá. Àkìkì tán Ọlọ́run àgbáyé, ìbàrẹ̀ la kọjú lóní òye, ọ̀run ṣí nítorí ọ̀rọ̀ wa. Atá ti kọ́ wípé tẹ́mi mímọ́ bá balẹ̀ wa, àwa yóò gba agbára. Ìgbàgbọ́ la ní nínú rẹ̀ o, ṣe bóun la fi yan fanda. Oníkàmámi kan, gbogbo lẹ́kùn tí a kan, ohun tó ń dùn wá lọ́kàn, ìbéèrè ẹnì kọ̀ọ̀kan ló ti ṣe lọ́kọ̀ọ̀kan. Ràn máláìka, ràn máláìka, kó wá bá wa rìnrìn àjò yìí o.
So ìgbà tí mo wọ secondary school, ìgbà yẹn ni daddy mi ṣáà jáde láyé. Ó di pé mo cut off, mi ò lè further mọ́, but mo ṣáà lọ kọ́ṣẹ́. Mo tún rí i pé bí tí mo tún ti ń kọ́ṣẹ́ náà, ó tún di pé wọ́n gbé àwọn nǹkan kan jáde nígbà yẹn pé àwọn senior wa tó bá ti fẹ́ ṣe freedom, a máa kọrin culture fún wọn, a máa play. Èmi náà tún fi head ní ìgbà yẹn. Mo ṣáà kọ́ṣẹ́ yẹn. So bí sister mi ṣe ní pé kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, pé iṣẹ́ tí mo kọ́ nílùú òkè yẹn pé kò ní dàbí. Mo ṣáà tún padà sékòó, mo lọ sékòó, mo lọ kọ́ṣẹ́ yẹn ní Ìdí Àràbà. Àǹtí mi yẹn ń gbé Mushin nígbà yẹn. So Ìdí Àràbà ni mo ti kọ́ṣẹ́ yẹn parí. Mo ṣáà lò 4 years láti kọ́ṣẹ́. From there, ọlọ́jọ́ dé fún àǹtí mi yẹn. Mo ṣáà ń káàkiri bíi pé kákan máa gbé kiri pé kí n lè live, kí n lè survive. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dé sínú ayé mi.
Mo ní oore ọ̀fẹ́ àti kọ́ṣẹ́, mo dẹ̀ ní oore ọ̀fẹ́ àti ṣe freedom fúnra mi. Mo ní oore ọ̀fẹ́ àti lọ ṣe àwọn iṣẹ́ kan, láti lọ báyàn ṣiṣẹ́. Mo get owó, mo ra machine fúnra ra, mo gba shop, mo ń taṣọ, mo ń ta bàtà. But mo kàn mọ́mọ́ decide lọ́kàn ara mi pé nígbà yẹn Ọlọ́run so gbà fún mi pé tí n bá fẹ́ gbalé, mo lè gbalé kí n máa dágbé. But mo rò pé tí n bá dágbé, mi ò ní ní sùúrù tó length tí mo fẹ́ ní sùúrù láti marry. Mo ṣáà jẹ́ kí ṣọ́ọ̀bù yẹn jẹ mí ní lógún láti gba ṣọ́ọ̀bù láti máa ṣiṣẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá sọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ mi náà nígbà yẹn. Mò ń ṣe nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe. But woman kan wá jẹ́ customer mi, ó wá ṣe ní kí n máa wá gbé lọ́dọ̀ òun, ń dágbé ni mò ń gbé lọ́dọ̀ ẹ̀. But luckily woman yẹn ní ó rí right man, wọ́n ṣáà marry, wọ́n fẹ́ra wọn. Bí ọkọ ẹ̀ ṣe ní òun ò lè gbà kí n máa gbé pẹ̀lú àwọn, pé mo ti mature enough. Mo ṣáà try, mo ṣáà lọ sí church kan ṣá, church C&S Máyọ̀ là ń pe church yẹn nígbà yẹn. Mo lọ ń gbé ní church yẹn. Àti church yẹn màá lọ sí shop mi. Bá ti dé lálẹ́, mo bá wọn ṣe service. Mo ṣáà ń gbé ní First Free ńbẹ̀. From there, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run rántí mi sí rere. Mo kọ̀ àwọn wòlíì ló ń, àwọn alóore, àwọn ẹlẹ́mìí náà gbàwẹ̀ funfun 7 days nígbà yẹn lọ́dún náà. So ọkàn mi kàn ní kí n kàn dúró pé kémi náà bá wọn gbà. So èmi náà bá wọn gbàwẹ̀ yẹn. Gbà tó di ọjọ́ kẹta nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́, mi ò dẹ̀ good láti gbàdúrà lọ títí, but tí bá ti gbàdúrà ẹyọ kan, máa kọrin bíi mẹ́ta, máa gbàdúrà méjì, mo lè kọrin bíi 10. Mo ṣáà kàn lie down ní inú church lọ́dún jọ yẹn, mo ṣáà ń kọrin. So bí brother kan, wòlíì mi kan ṣe wọlé wá nìyẹn. Ó wá kí wòlíì wa kan tó ṣẹ̀ sọ̀kalẹ̀ lórí òkè wá ní, "À, àǹtí, bí ẹ tẹ bá rí producer tó lè gbé yín jáde, ṣé báwo ni?" Ah, mo ní kò sí problem sir. Máa ṣáà lọ bá wòlíì tó wá kí pé, "Ah, woman yìí dẹ̀ lóhùn o, ó yẹ kó lè ṣe cassette jáde náà."
Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o, Ake. Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o, Ake. Gbàtẹ́sán bá ń kanlẹ̀kùn, kò ní mọ̀ níwọ̀ nìkan. Gbàtẹ́sán bá ń kanlẹ̀kùn, bàbá lè jàjàrà kéyìn kan mọ́. Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o, Ake.
Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o.
Ake o, Ake.
Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o. Ake.
Dúró sí kọ̀ọ̀kan bọ́tọ̀mọ́ láti Ò bá rò táwọn ọmọ tó Onímọ̀ níwọ̀ nìkan.
Àtẹ̀sán bá ń kọlẹ̀kùn. Onímọ̀ níwọ̀ nìkan. Àtẹ̀sán bá ń kọlẹ̀kùn. Bàbá lè jàjàrà kéyìn kan mọ́. Ẹ̀sán mọ nọ́mbà lẹ́yìn o. Ake.
Nínú anniversary church wa yẹn ta fẹ́ ṣe nígbà yẹn ni mo wà, mo dẹ̀ ń play lọ́wọ́, wòlíì náà kàn wọlé. So ó kàn ó fẹ́ ṣe wàásù, bó ṣe ní òun fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó bẹ̀rẹ̀ látòrí 500 nígbà yẹn. Mi ò lè gbàgbé wòlíì yẹn. So ó bẹ̀rẹ̀ lórí 500, ó bẹ̀rẹ̀ ó dórí 200 nígbà yẹn. Mo dẹ̀ ní 150 ní àpò mi. Mo ti wá wò pé, ah, tí n bá lọ jáde ńsìn, owó mo fẹ́ fi wọ mọ́tò lọlé. So ẹ̀mí yẹn ṣáà sọ fún mi pé kí n jáde. Máa yẹn ṣáà sọ pé mi ní pé ₦100, mi ní pé ₦50 o. Tó bá ti jáde ńsìn, ìwọ tí àdúrà tí mo fẹ́ gbà yìí dẹ̀ kan ò dẹ̀ tí bọ́ta. So gbà máa yẹn wá ní òkè, ẹni tó nǹkan tẹ́mi òun sọ fún òun pé ní àdúrà tí òun fẹ́ gbà kò tí ì jáde nígbà yẹn lọ́dún náà. So bó ṣe ní òkè òun máa pé ₦100 ńsìn, ah, mi ò tún fẹ́ jáde. Bẹ́ẹ̀ lẹ̀mí yẹn ṣáà sọ fún mi pé ó dẹ̀ jáde náà, tó bá kọrin bí o mọ̀ pé àjọ yín láìkẹ́, tó bá kọrin mọ̀ pé ó máa ná ẹ lówó. Mo ṣe bọ́ síta nìyẹn. Mo ṣáà bọ́ síta last nínú àwọn ₦100 yẹn. Èmi ló dá lóhùn last. Ló wá ṣe sọ fún mi wípé ẹni tí ò ní àdúrà yẹn gangan lélẹ̀. Wọ́n yẹn ṣáà sọ fún mi pé òun mọ̀ pé kí ọdún yìí tó parí, mo máa ṣe record jáde. Mo ní à, mo wá ń wò ó lọ́kàn mi pé máa ìfọ́ ni, Ṣé mi tí mi lówó lọ́wọ́, tí mi ò ní nǹkan kan, tí mi ò tiẹ̀ ní hope, àwọn tó tún pè mí náà tó tún sọ pé àwọn máa produce mi, mi gbọ́ wọn mọ́, wọn ò má gbé wọn, wọn gbé kọ̀ láti sọ̀rọ̀ sínú, but mo fi owó yẹn kalẹ̀, máa yẹn ṣáà tàmì òróró yẹn lé mi lórí. But mo máa ń sọ fún gbogbo èèyàn tó súnmọ́ mi tí wọ́n máa ń sọ pé àwọn fẹ́ dàbí aláyọ̀, mo máa ń sọ fún wọn wípé dàbí ara ẹ̀, torí wípé tí n bá sọ bí ìrìn àjò ayé mi ṣe rí, wàá fẹ́ wò pé o ò fẹ́ dàbí aláyọ̀ mọ́, torí kò sí ẹ̀dá tí bàtà ẹ̀ ń dán, tí ojú ẹ̀ ń dán, tí ẹsẹ̀ dẹ̀ ń yọ̀ koro lójú títì. Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, á sọ fún yín pé òun ti rìn lójú títì yẹn rí tóun ti ṣubú ní àìmọye ìgbà. So bàbá yẹn ṣáà ṣe prayer fún mi. Mo ṣe kúrò níwájú bàbá yẹn pé kán pe àwọn ọlọ́pẹ́ kí n kọrin fún wọn, torí choir mistress ni mí ní church mi, pé kí n kọrin fún wọn. Mo ṣáà gbọ́ pé fóònù mi tí mo ọ̀kẹ́rẹ́ tí mò ń lò ń gbà yẹn ó ring, mi ò tiẹ̀ mọ̀. Mo ṣe kọrin fáwọn ọlọ́pẹ́ tán pé kí n tiẹ̀ lọ, kí n bọ́ta nú church, kí n tiẹ̀ wo ẹni tó ń pè mí, ó di àwọn producer yẹn. So mo ṣe wá mú fóònù yẹn dání, wọ́n tún pè mí padà. Wọ́n ṣe pè mí nìyẹn pé ní ọdún náà, mọ̀mọ́ mi nínú orin Bísí Aláwìyé kò tí ì mọ ìdí, ìyá yóò tí mọ̀ ìdí tí mo fi like àwọn. Mummy Bísí Aláwìyé ló wá ṣe fídíò lànà kò mí wọn nígbà yẹn, tó jẹ́ pé producer mi Adémọ́lá Adélakùn òun ló ya iṣẹ́ yẹn. Iṣẹ́ màmá Bísí Aláwìyé ni wọ́n ń yà lọ́wọ́ lẹ́mí Ọlọ́run yẹn ló lọ kọ sí wọn pé ah, ọmọ kan máa kọrin kan nígbà kan tó jẹ́ pé orin yẹn tó àwọn bá dẹ̀ gbé jáde. Bó ṣe producer yẹn ṣe sọ fún bọ̀dá tó sọ fún mi pé ah, òun máa mú ẹ tí ò connect mọ́ ni. Ọmọ tó sọ fún mi nígbà yẹn pé ó ń kọrin, tí ọmọ yẹn tó dẹ̀ record ẹ̀ sórí fóònù, ọmọ yẹn lóhùn gan pé ń sìn. Wọ́n ṣáà ṣe pè mí nìyẹn bí producer yẹn Adémọ́lá Adélakùn sọ pé ok, Fọlákẹ́, nígbà yẹn Fọlákẹ́ ni wọ́n ń pè mí, Fọlákẹ́ àti ṣetán àti ṣe iṣẹ́ ẹ̀. So mo ṣáà kàn ń yíra nílẹ̀ nígbà náà, inú church wa inú ra ló wà. Àwọn èèyàn tó ṣáà kàn bá mi pé ah, kí ló ń ṣe ọmọbìnrin yìí? Ah, mo ní ẹ ṣáà máa bá mi dúpẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà máa bá mi dúpẹ́. Alàgbà wa béèrè lọ́wọ́ mi gan, mo ní dádì, àsìkò ọ̀rọ̀ tí tó torí mi tí rí àrídájú, ẹ ṣáà máa bá mi dúpẹ́. A ṣe anniversary wa ní Sunday. Monday àwọn producer iná kọ́kọ́ jí mi pé iṣẹ́ ti yá láti ṣe rehearsal. Mo ní à, mi ì tí ì ní orin kan tó ṣe kinní lọ́wọ́, èyí tí mo kàn mọ̀ pé mo ti ṣe nínú church wa tí àwọn èèyàn nínú church tí wọ́n like ẹ̀, òun mo kọ fún wọn tó láwọn like. So mo dúpẹ́ fún Ọlọ́run pé tipátipá ni mo fi ṣe rehearsal ọjọ́ 4, pé Ọlọ́run dé sínú ayé mi, òun mo fi ṣe first record mi tí gbogbo ayé tí wọ́n fi mọ̀ mí ní Fọlákẹ́ Aláyọ̀, tí title ẹ̀ jẹ́ Aláyọ̀.
Bó ṣe lówùrọ̀, bó ṣe lọ́sàn-án, bó ṣe lálẹ́, àwo lọ́nà mìíràn jíṣẹ́ tí bàbá rán wa, ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ o.
Ọ̀rọ̀ mi kò ṣe fiwé tara. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ga alága jù.
Kí ló yẹ ká kọ́kọ́ jó?
Ìbà ló yẹ ká kọjú.
Kí ló yẹ ká kọ́kọ́ jó?
Ìbà ló yẹ ká kọjú. Ìbà àwọn màláìka tó wà láàrin wa. Ìbà àwọn ogun ọ̀run tó ń darapọ̀ mọ́ wa.
Bógiri yóò bá lànà, aláǹgbá ò lè wọ́bẹ̀ o. Kómi má bá àtẹ̀yìnbọn gbín lèmi ṣe ṣe bá a kọ́dà o. Ìbàbá tí olódò iyán tó fún ní níyàn jẹ, kò lórógùn ọkà tó ń fún ní lọ́kà jẹ. Bàbá mi ò ṣẹ́gi lọ́gbẹ́ kó ṣèjò ṣe nìyàn lọ́gbẹ́ kò sóje, ìwọ ni ìwọ ni. Ẹ̀rí lágẹ̀lú, ẹ̀rí lórí òkè ẹ̀rí mọ̀yá àtàkà. Kò ṣàgbẹ̀rí tó ń gbọ́ látàyè ni mo ṣàlùtù rẹ wá dá mi lọ́lá. Kí ló yẹ ká kọ́kọ́ jù o?
Ìbà ló yẹ ká kọjú.
Yọ̀rọ̀ o.
Aláyọ̀ lo ọdún kan gbáko kó tó di pé a release audio Aláyọ̀. Débi wípé èmi gan ti sọ̀rètí nù. Débi pé àwọn ará àdúgbò gan tí ń bú mi, tí ń bá rìn wá ní oníyẹ̀yẹ̀. Àwọn tó mọ orin kọ jù lọ gan, wọn ò máa ṣe record jáde. Òun ṣe record, òun wọ studio. Àwọn yẹn ń tàn ni. Débi wípé tí n bá rìn láàárín ìlú, mi ò ní mọ̀ bóyá mọ́tò ń bọ̀, ọ̀kadà ń bọ̀. Débi pé tí n bá pe àwọn producer mi, "Ah, ẹ jọ̀ọ́ sà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe gbà?" Wọ́n á ní kí n má worry, ó máa jáde. Ẹ wá rí Ọlọ́run tó bá mi rìnrìn àjò mi, tó fún mi ní ògo, tí mo dẹ̀ dúpẹ́ pé ó fún mi ní oore ọ̀fẹ́ àti rí ògo yẹn lò. Ọjọ́ tí mo wọ studio tó pé ọdún kan, ọ̀sẹ̀ tó pé ọdún kan, oṣù tó pé ọdún kan l'Aláyọ̀ jáde. Wọ́n pè mí gan, tí n bá ń sọ fún ìgbà náà, woman kan ó wà tó mú mi mọ́ra, wòlíì ni. So, a ṣá máa pray fún mi. Ìjọ tá bá wá ń sọ̀rọ̀, tá bá ń sọ̀rọ̀ àwàdà ní, "Ah, ṣé ìwà náà Fọlákẹ́? Ǹjẹ́ tó bá tiẹ̀ ní record rẹ̀ jáde, kí ló máa ṣe ná?" Wọ́n ní gbogbo àwọn tó ń fi mí ṣe yẹ̀yẹ́ yẹn, gbogbo wọn báyìí, màá kọ́ máa pariwo, màá máa káàkiri àdúgbò, "Hallelujah, record mi ti jáde o, hallelujah, record mi ti jáde o." But níjọ́ tí wọ́n máa pè mí pé Fọlákẹ́, record ẹ ti jáde léni o, mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́ torí mi ò gbàgbọ́. Mi ò gbàgbọ́ pé record mi jáde. Ìyá yẹn ló wá padà ń béèrè lọ́wọ́ mi pé, "Ah, ṣebí o ò tiẹ̀ sọ nǹkan kan, wọ́n ní record ẹ jáde, o kàn sọ fún mi bẹ́ẹ̀ yẹn." Ah, mo ní, "Mummy, àdúrà yín ti gbà o. Àwọn ọ̀gá mi pè mí sí o, wọ́n ní record mi ti jáde." Ah, record ẹ ti jáde. Ẹ kí ló wá ṣe? Ah, mo ní wọ́n kàn ló ti jáde náà ni. Ah, ó lò rántí ọ̀rọ̀ tó sọ ńjọ́ yẹn pé wàá máa pariwo. Mo ní mummy, mi ti ẹ̀ rántí mọ́, mi ti ẹ̀ mọ nǹkan tí mo ti ẹ̀ lè. Mo ní inú mi ti dùn jù. And then mo tún doubt pé ṣé tòótọ́ ni. Mo wá wọ mọ́tò láti ilé mi, mo wá lọ káàkiri, mo wá lọ listen pé bóyá tòótọ́ ni record yẹn ti jáde. Mo wá lọ ń gbé rédíò, mo lọ ń gbọ́ rédíò, mo rí i pé nígbà náà wọ́n ṣe Alágbádá Special nígbà yẹn inú rédíò, ní tẹlifíṣàn. Mo ti lọ tẹlifíṣàn, ó ti sú mi, wọ́n ṣáà gbé mi káàkiri gbogbo state náà gbé mi káàkiri tí mo ti ṣe, tí wọ́n ti expect pé kí record yẹn jáde. But at last, record yẹn jáde.
Bá máa yá o, ká lọ gbẹ̀bùn wálé. Ṣílò yá. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sóde àríyá. Tọmọdé tàgbà ẹ gbéra sọ. Àlọ́wọ́ máa lè pa kóyà
Tí record ẹ̀ jáde tán, ogun ti bẹ̀rẹ̀ láti church mi, torí mo ní oore ọ̀fẹ́ àti fẹ́ ọ̀gá akọrin church mi tó ń jẹ́ choir master, èmi jẹ́ choir mistress. Àwa méjèèjì a fẹ́ra wa. But along the journey, mo ṣáà, ó fún mi ní oore ọ̀fẹ́. Ogun dé lọ́tún lósì pé wọ́n dìde, aláwọ̀ ìyàwó ẹ̀ kó lọ kọrin, ó mọ̀ pé tó bá ti arrive tán, àwọn olówó ló máa gbà á lọ́wọ́ ẹ̀, àwọn olówó ló máa ṣe kínní. But mo dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin yìí pé gbogbo ìgbà tí everybody bá ń sọ fún un, a ní wípé kò sí ní àjò tó rìn tí òun ò mọ̀ ń pa ẹ̀, pé bóun ṣe mọ orin kan tó, wọn ò ṣáà jẹ́ kóun ó lọ. But wọn bá jẹ́ kóun ó lọ, tí ìyàwó òun bá jáde, táyé bá mọ̀, wọ́n máa mọ̀ òun náà láti pàṣẹ. But ó dúró tì mí gan. But challenges yẹn wá débi wípé ó dogun pé mi ní lè rìn nígboro, mi ò ní lè rìn débi wípé tí wọ́n bá ń pè mí pé, "Àǹtí, ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹni tí a máa ń gbọ́ record ẹ o." Ìgbà náà fídíò mi ò tí ì jáde. A máa ń jẹ́ ní tẹ́ra, a máa ń gbọ́ record ẹ̀, Fọlákẹ́ Aláyọ̀ tó kọrin "Ẹ jẹ́ ká jọ fi yìn fún." Má lé mi kọ́ o, mi ò mọ̀, méjì méjì lèèyàn, torí pé ìrísí mi nígbà yẹn kò jọ mọ́ ẹni tí ògo ẹ̀ wà ń tà, tí àwọn èèyàn gbọ́ record ẹ̀. Tẹ́lómi bá pè mí tó bá ní record yín tẹ́ ṣe, màá lé mi kọ́ o. Débi wípé from there, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé cassette yẹn ó fa play wa. Débi pé tí n bá lọ play báyìí, ìrísí mi, ṣé sùtánà tí mo wọ̀ lọ́rùn ni. Tó bá ṣeé ṣe tí n bá lè sọ pé jákẹ́ẹ̀tì aláyọ̀ tí mo, sùtánà tí mo wọ̀ ń bẹ̀, wọ́n yá mi ni. Ìrísí mi ò jẹ mọ́ èèyàn tí wọ́n ń gbọ́ orin ẹ̀ ń ta. So tí wọ́n bá sọ pé Fọlákẹ́ Aláyọ̀, máa àìmí kọ́ o. Tí bá ríbi tí wọ́n ti mọ̀ mí pé mi ni wọ́n ṣe record ẹ̀mí nígbàbẹ̀, ṣaṣọ tí mo ń wọ̀ sọ́rùn ni, àbí bàtà tí mò ń wọ̀ sẹ̀sẹ̀. Débi wípé tí bá fẹ́ lọ play, mo àyàṣọ ni. Pé ogun yìí pọ̀ débi wípé tí n bá play tán, táwọn èèyàn bá wò pé ẹni tó play ń bí báyìí dà, mo ti lọ pàwọ̀dà. Aṣọ tí wọ́n rí lára mi lórí stage yẹn, màá ti change ẹ̀, màá ti rún màá rìn rò, wọn ò ní dá mi mọ̀. But mo dúpẹ́ lọ́jọ́ èní wípé aṣọ ni mo máa ń ró wòran aṣọ. Mo dúpẹ́ lọ́jọ́ èní wípé Ọlọ́run jẹ́ kí ògo tèmi ń wò pé kò lè búyọ nínú ayé mi. Ògo yẹn wá tàn káàkiri àgbáyé. Ó di wípé èmi náà wá di ẹni tó jẹ́ pé, èmi tó jẹ́ pé màá kọjá láàárín èrò, wọ́n á tì mí ṣubú. Pé ta leléyìí? Nísìnyí tí n bá kọjá láàárín èrò ńsìn, mo nígbàgbọ́ wípé bí àṣà dádì mi kan, á ní Fọlákẹ́ Aláyọ̀, ó mọ̀ wípé in the whole world kò sí ìlú tó máa dé téèyàn méjì mẹ́ta ò ní dá ẹ mọ̀. So mú ọ̀rọ̀ tó máa máa sọ, wo ìrìn ẹsẹ̀ rẹ tó máa máa rìn. Àwọn míì máa mọ̀ ẹ́, wọ́n máa ṣe bí pé àwọn mọ̀ ẹ́, wọ́n dẹ̀ mọ̀ ẹ́ o, wọ́n wá mistake ẹ̀ ni. Tó wá ṣe mistake pẹ́rẹ́, wàá kọ̀ rí i pé wọ́n á wá bá ẹ. Pé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ni èèyàn báyìí, èèyàn pàtàkì máa ní. So tí bá ní kí máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbèsè ayé mi, ìmíì Ọlọ́run ti jẹ́ kí n gbàgbé. Mi ò lè rántí mi mọ́, torí pé Ọlọ́run jẹ́ kí òǹgbẹ tó ń gbẹ mí nígbà yẹn, ó ti jẹ́ kí n mu omi àmuyó àtàmúṣẹ́kù. Ebi tó ń pa mí nígbà yẹn, ó ti jẹ́ kí n jàjẹyó àtàjẹṣẹ́kù. Èmi tó jẹ́ pé màá tẹ̀bà nínú ilé mi, màá lọ máa tọrọ ọbẹ̀ káàkiri inú ilé, káàkiri, ẹ fún mi lọ́bẹ̀, mo máa tẹ̀bà, kò mà sí nǹkan tí màá fi jẹ. Èmi tó jẹ́ pé màá gbé pọ́ọ̀tù lásán kaná, màá bomi sínú ẹ̀. Nígbà tí mò ń gbélé face me and face you, tí gbogbo wọn bá ń dáná, tí mi ò rí nǹkan kan dá, kán lè mọ̀ pé mi náà ń dáná, màá dẹ̀ mú omi sínú pọ́ọ̀tù, màá dé pa, màá dẹ̀ máa burn kerosene. Èmi náà mo wá dẹni wípé tí èèyàn bá dénú ilé mi sìn, tó bá lóun ò jẹun, kò ní lọ o. Òun mo ṣe sọ nínú orin mi kan, ìgbà kan rí nínú ayé mi o, tí kò sí solution lọ́rọ̀ mi, Èmi gan tẹ̀ bàtán, mò ń wọ ọbẹ̀ kiri nígbà tí solution wá dé, èmi gan pèèyàn kan wá bá mi jẹun.
Káyìn bàbá lógo, káyìn bàbá lógo, káyìn bàbá lógo. Káyìn bàbá lógo, káyìn bàbá lógo, káyìn bàbá lógo. Ẹgbẹ́ kérúbù sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Jésù Kristi lọ́ba ògo, Olùgbàlà lọ́ba ìyè. Ẹgbẹ́ kérúbù lẹ́gbẹ́ ìyè, ẹgbẹ́ kérúbù tìyẹ. Káyìn bàbá lógo.
Káyìn bàbá lógo, káyìn bàbá lógo.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ ṣáá ni
òríran.
Jẹ́jẹ́ lóṣùpá yọ. Kò sẹ́ni tí ń dọ̀wọ́ bò ògo wọn. Ògo mi á búyọ.
So ìgbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò orin yìí, mo ní ṣọ́ọ̀bù, mo lọ́mọṣẹ́, mo ń taṣọ, but nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò orin, ṣọ́ọ̀bù lọ, ó di pé mo pín àwọn machine mi, mo pín fún àwọn ọ̀rẹ́, àwọn ọmọọṣẹ́ mi, wọ́n lọ kọ́ṣẹ́ níbòmíì, torí pé ìgbà tó jẹ́ pé kò sí owó tí mo lè máa fi san owó ṣọ́ọ̀bù. Ìrìn àjò yìí ṣàgbà gbogbo nǹkan tí mo mọ̀ pé mo ní tí mo fi ń jẹ́yàn. Níwọ̀n ìgbà tí mo ń ṣiṣẹ́ yẹn náà, àwọn èèyàn mọ̀ mí pẹ̀lú iṣẹ́ yẹn. So iṣẹ́ yẹn ó jẹ́ ó gbè mí gan, but nígbà tí ìrìn àjò orin wọ̀, iṣẹ́ yẹn bọ́, ó di pé mo ń wà nínú ilé, mo ó di pé tí ọkọ ò bá dé, mi ò jẹ. Tí n bá lọ play náà, play tí mò ń lọ ń gbà yẹn kì í ṣe pé play kan tó lówó lórí o. Máa lọ play mi gbà míì, kò ní sówó mọ́tò, a máa fẹsẹ̀ rìn ni.